Say, Father, let your seven spirits manifest in my life. Pray that prayer and speak in tongue and pray, speak in tongue and pray. Father, let your seven spirits manifest in my life. Mamparobo sepalala. Father, let your seven spirits manifest in my life. Now. Hey. Oh, while we are doing that, bring out your mantle. If you don't have mantle, buy one. And be waving it and be saying, Lord, let your seven spirits manifest in my life. Ah, daboye. Ile ye re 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 re. Iyare dare alo. Aleka ile ana. Let your seven spirit manifest in my life. That should be your prayer while you are waving that mantle. Ìyanu lorúkọ rẹ̀. Ìyanu lorúkọ
Ìyanu lorúkọ rẹ̀. Bàbá mi ló ṣeun, ẹnìkan ò lè ṣe.
Bàbá wa tó ṣeun tánìkan ò lè. Ìyanu ló.
Ìyanu lorúkọ rẹ̀.
Mo fẹ́ ṣiṣẹ́ wòlíì. Mo wá sọ wípé ìyanu tẹ́nìkan ò rí rí. Ìyanu Ọlọ́run tẹ́nìkan ò rí rí.
Yes, Lord.
Tí àmì ẹ̀ bá lọ sókè, ó yá gbà á lórúkọ Jésù.
Amen.
Ìyanu tẹ́nìkan ò rí rí nínú ẹbí rẹ. Ìyanu ńlá àgbàyanu tí Ọlọ́run ìyanu nìkan lè ṣe. Tẹ́mi ẹ̀ bá lọ sókè, ó yá gba ìyanu náà lórúkọ Jésù.
Amen.
Farahàn wá, Olúwa, farahàn wá o.
Farahàn wá Olúwa, farahàn wá o. Àwọn Olúwa, farahàn wá o. Farahàn wá Olúwa, farahàn wá o bàbá. Farahàn wá Olúwa, farahàn wá. Olúwa farahàn wá. Olúwa farahàn wá o. Farahàn wá. Farahàn wá. Olúwa, Olúwa, ẹ̀mí mímọ́, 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 alágbára gíga, ẹ̀mí mímọ́, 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 Olúwa, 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 ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, Olúwa, Olúwa, Olúwa.
Olúwa fara.
Place your mantle on your head.
Fi aṣọ agbára rẹ sí orí rẹ.
And keep quiet.
Kí o sì dákẹ́ jẹ́.
While the pianist will go by strings, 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 strings. Yeah. Yeah, you are there. I'm going to pray for special miracle.
Bàbá yóò gbàdúrà fún iṣẹ́ àrà tí ó tayọ.
And the mantle you place on your head is a mantle of special miracle.
Aṣọ agbára tí a fi borí, ó jẹ́ aṣọ agbára fún iṣẹ́
God wrought in the hands of Paul special miracle through the use of apron. And I'm representing God the Father, the Son, and the Holy Spirit here in this house today.
Bàbá jẹ́ aṣojú Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ níbí báyìí.
All I will need is your amen.
Ohun tí a nílò òun ni àmín
And let your amen continue as I'll be praying.
Jẹ́ kí àmín náà kó máa tẹ̀síwájú bí àwọn bàbá.
And let your own amen be louder than your neighbor.
Jẹ́ kí àmín rẹ kó lágbára
Because I have just 4 minutes to do the prayers. Special miracle that none of your lineage has ever enjoyed.
Iṣẹ́ àrà àti iṣẹ́ àmì tí ẹnikẹ́ni nínú ìdílé rẹ ò tí ì gbádùn irú rẹ̀ rí.
Joseph enjoyed it in the Bible.
Jósẹ́fù gbádùn irú rẹ̀ nínú
Daniel enjoyed it in the Bible.
Dáníẹ́lì gbádùn irú rẹ̀ nínú Bíbélì.
Esther and Mordecai enjoying it.
Ẹ́sítà àti
Even Jesus enjoying it.
Jésù Kristi Olúwa gbádùn irú rẹ̀.
Today, that special miracle come upon you in the name of Jesus.
Irú iṣẹ́
Come upon you now. Come upon you now.
Amen.
Come upon you now.
Amen.
Special miracle.
Amen.
Special miracle.
Amen.
Receive it now.
Amen.
Receive it now.
Amen.
Receive it now.
Amen.
Special miracle.
Amen.
Receive it now.
Amen.
Receive it now.
Amen.
In the name of Jesus.
Amen.
Special miracle.
I receive.
Special miracle.
I receive.
Receive it now.
Amen.
Receive it now.
Amen.
Receive it now.
Amen.
Special miracle.
Amen.
Receive it now.
Amen.
Receive it now.
Amen.
In the name of Jesus.
Amen.
Receive it now.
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 Amen.
Receive.
Amen.
Special miracle.
Amen.
Special favor.
Amen.
Special mercy.
Amen.
Special favor.
Amen.
Special mercy.
Amen.
Receive.
Amen.
Receive.
Amen.
In the name of Jesus.
Amen.
Receive it now.
Amen.
Special miracle.
Amen.
Special miracle.
Amen.
From God.
Amen.
From man.
Amen.
From angel.
Amen.
From the earth.
Amen.
Receive it.
Amen.
Receive it.
Amen.
Now.
Amen.
Special miracle.
Amen.
Special miracle.
Amen.
Special miracle.
Amen.
Special miracle.
Amen.
Receive it.
Amen.
Receive it.
Amen.
Receive it.
Amen.
Now.
Amen.
Receive it.
Amen.
Receive it.
Amen.
Receive.
Amen.
Receive.
Amen.
Receive it.
Amen.
Receive it.
Amen.
Special miracle.
Amen.
Special miracle.
Amen.
Special favor.
Amen.
Special mercy.
Amen.
Receive.
Amen.
Receive it.
Amen.
Now.
Amen.
In the name of Jesus.
Amen.
Special miracle.
Yes.
Receive it now.
Amen.
Receive it now.
Amen.
Special miracle.
Amen.
Special miracle.
Amen.
Receive it now.
Amen.
Receive it now.
Amen.
Now.
Amen.
Special miracle.
Amen.
Special miracle.
Amen.
Receive.
Amen.
Receive it now.
Amen.
For yourself.
Amen.
For your children.
Amen.
Special miracle.
Amen.
For your business.
Amen.
Receive it now.
Amen.
Special miracle.
Amen.
Receive it now.
Amen.
Special miracle.
Amen.
Special miracle.
Amen.
Receive it now.
Amen.
In the name of Jesus.
Amen.
Thank you, Jesus. Glory to you, Lord.
Ògo ni fún yín, Ọlọ́run.
Jesus' name we have prayed.
Jésù Kristi ni a gbàdúrà. Àmín.
Testimony follow immediately.
Ẹ̀rí tẹ̀lé lẹ́sẹ̀kẹsẹ̀.
Nothing can hinder that special miracle. That special favor, you receive it now. That special mercy, you receive it now. Special miracle is done in Jesus' name. Amen. Please have your seat. God bless you all.
Ẹ jẹ́ kí a jókòó, Ọlọ́run yóò bùkún gbogbo wa.
Before they take our offering and we close,
Kí ó tó di pé àwọn gba ọrẹ wa kí a tó mú ohun gbogbo wá sí ìdánidúró.
there are all our programs, you should not be missing it.
Ẹ má jẹ́ kí a máa pa àwọn iṣẹ́ ìsìn wa jẹ.
The early